Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
But we allow everybody following me to Kid Boss house to enter. If not, ọ̀ ní jẹ́ bóyá òkúrò. So bóyá lọ apply. Àwọn family wa bèrè ní
Pátá pupa la fẹ́ fi wọlé.
Pátápá passport.
Ṣé tó bá kọ́ rí pé ó mú Nigerian passport dání, most wọn máa ń ṣe tó bá rí pé ó mú Nigerian, wọn á fẹ́ ní kókó ojú sórí queue, but tó bá rí pé ó flash wọn ní US kìíní o, most wọn go mọ constitution wọn, wọ́n á fún ẹ ní one privilege of a thing pé kì í yá máa bọ̀ wájú. Ṣé you understand? So ìyẹn ló fi mú dání, kò ń ṣe pé ó ní intention. Ó sọ pé ó ti kọ́kọ́ wálé lé pre tẹ́lẹ̀, so ó ní kinní lórí ẹ̀. Kàrímọ́ kàn gbé wa gbogbo.
Ó máa dàbí ẹni tó ní ó máa Ó máa dàbí ẹni tó ní priority.
Àní Kàrímọ́ yóò jọ military person bó ṣe máa sọ̀rọ̀.
Ẹ understand, wọn á kàn ní kó àyàn US tó yẹ jẹ́ kó máa bọ̀ wájú. Ìwọ wá níwọ̀ tún ní military power òní, mo tún gbọ́ yẹn lẹ́nu Kàrímọ́, tó bá dọ̀la yóò lóhun.
Hello ma. Hello sir.
Ẹ káàárọ̀ sir. Ẹ kú àwẹ̀, ẹ kú Mubarak or whatever. Ní that particular passport ní people on top like.
Lọ́kàn tèmi, èmi ò feel pé ó right pé nítorí pé mo wà nílùú kan outside of Nigeria that I look down on other people. Ṣe rí àwọn tó bá jẹ́ pé mi mọ̀ bí inferiority complex, òun lèmi lè ka irú bẹ́ẹ̀ yẹn sí, for people that are living abroad to look down on other people. Now, ohun tí mo lè sọ ni pé àwọn tó bá ń ṣe irú ẹ̀, maybe for personal reasons, tó bá ti fún yín, ta ni family ṣe ní relative, so ọ̀dọ̀ relative yẹn lẹ máa kọ́kọ́ fara sí, tó máa tọ́ yín di bóyá bí depending on bí relative yẹn bó bá ṣe jẹ́ àti bí Ọlọ́run bá ṣe fààyè gba relative yẹn pé kẹ́ wà lọ́dọ̀ ẹ̀ tẹ́ máa fi dòmìnira ara yín. Otherwise, tán bá fún yín, tẹ́ ẹ̀ bá níbi tẹ́ fẹ́ dé sí, wọn ò ní gbà yín wọlé. Now, wípé èèyàn wá lóore ọ̀fẹ́ láti wá, ìyẹn ò mean pé you should look down on other people. Kéèyàn kọ́kọ́ wò pé àánú lèèyàn rí gbà. Even kéèyàn lówó kó ní gbogbo ẹ̀, ìyẹn ò mean pé ó wà automatic wọ́n máa fún ẹ ní visa láti wọ Nàìjíríà. And the procedure tó fi ń gba visa wọ US ni wípé téèyàn bá apply fún US visa, tó bá lọ sí embassy ọkọ̀ tó lọ, àwọn tí èèyàn bá fẹ́ wá bá ń bíbà, wọ́n láti guide èèyàn through, kéèyàn dẹ̀ wà well informed, kéèyàn náà dẹ̀ lè ṣe research ẹ̀ properly. One of the first thing ni pé àwọn tó ń fún visa every year, US ní quotas tó fi ń fún each country ní visa. Wọ́n dẹ̀ ní total number of visa tó jẹ́ pé ó wà applicable sí àwọn foreigners tó fẹ́ wá sí ìlú òyìnbó. Now, ẹni tó bá fẹ́ wá sí bíbáyìí, tẹ́ bá ti apply, tẹ́ ṣe gbogbo ẹ̀, even application yín gan, tẹ́ bá fill ẹ̀ dáadáa, wọ́n lè turn it down, tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ tún máa tún lọ sanwó míì. Gbogbo information yẹn ló wà ń bẹ̀, and gbogbo nǹkan tó ń sọ àti gbogbo bí kinní yẹn ṣe lè lọ, wọ́n máa work yín through. Ó wà lórí US consulate. Tẹ́ bá ti lọ sí USCIS, ó wà ń bẹ̀. Even tẹ́ bá ń fill ẹ̀ lọ, tí ò bá yé yín, you can call the Nigerian consulate or ẹni tó bá wà ń bíbà, ẹ lè ní kán bá yín béèrè. Ó lè torí queue máa ń pọ̀, but they will definitely answer you. Wọ́n dẹ̀ tún ní for FQA níbẹ̀, frequent question that people can ask for. So kì í ṣe pé nítorí pé èèyàn wà níbí báyìí, because tó bá lówó, àwọn tó ń easy fún láti wọ US ni pé ànígbà yẹn nìyẹn. Ìjọba ta ní sìn, gbogbo ẹ̀ náà ti dàrú, kọ́lọ́n kó bá a tún ṣe ni. Àwọn tó easy láti wọ bíbáyìí ni pé irú àwọn diplomat, bóyá wọ́n wà ní assignment láti ọ̀dọ̀ ìlú wọn, àwọn military tó lọ serve or tó fẹ́ lọ serve nílùú míì, àwọn tó jẹ́ student níbí báyìí gan. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí, ẹ̀yin náà àti gbọ́, wọ́n ń lọ sí schools láti lọ withdraw àwọn foreign students ní school wọn, depending on maybe criteria tí àwọn ICE, àwọn immigration tó ń gbé wọn káàkiri fún deportation. So téèyàn bá fẹ́ wá síbí báyìí, tó bá apply, you have to go to certain process, you have to have some information. Ẹni tó bá fẹ́ wá bíbáyìí, tó bá jẹ́ student, tó bá apply, tó bá lọ sí embassy, wọ́n á bi ẹ́ léèrè pé báwo ló ṣe get information yẹn.
Wàá sọ fún wọn bóyá wọ́n ló search fún lórí internet or bóyá o ní relative kan pé à ó wà níbí báyìí. And àwọn nǹkan tó kàn máa fẹ́ wò ni pé, ok, kí ni nǹkan tó interest ẹ, then kí ni financial status ẹ láti sọ pé tó bá wá, o lè fend fún rẹ, o lè sanwó school yẹn. Tó bá dẹ̀ máa wá, gbogbo owó school yẹn wọ́n láti rí nínú account ẹ̀ pé o ní ability láti san láti yá. And àwọn owó school yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé kínní, even àwọn bóyá àwọn technical college àbáwọn little little school tí ó jẹ́ pé àti ẹ̀fí bẹ́ẹ̀ gbórúkọ wọn, ó kéré jù per section, bóyá èmi àfẹ́ gba bóyá bíi 5,000. Now gbogbo owó tó máa fi lọ sí school, bóyá pé school yẹn ọdún kan àbọ̀dún 2 ni, gbogbo ẹ̀ ló wọ́n máa rí inú account ẹ̀. So téèyàn bá fẹ́ wọ bíbá, àwọn tó easy fún jù láti wá sí US ni àwọn tó bá jẹ́ student tó bá fẹ́ wá kàwé. Ṣe wá rá àwọn tó tún wá easier, tó tún jẹ́ pé ó tún ṣe pé tó bá fẹ́ wá ṣe PhD, America ò fẹ́ gbọ́. Ó tún láti kọ́kọ́ fún ẹ ládmission. School á dẹ̀ sọ fún ẹ pé iye báyìí ni owó school, tó bá lówó yẹn lọ́wọ́. Now tí school bá wá fún ẹ ládmission, ó ní service, àwọn paper kan tó máa fún ẹ tó máa kó lọ. Tí school bá wá fún ẹ ládmission, ó ní service, àwọn paper kan tó máa fún ẹ. So àwọn kinní tó bá gbé dé embassy, tó gbé dé consulate, embassy pé o lọ apply fún visa, kì í ṣe pé bẹ́ẹ̀ náà ló ṣe máa wà automatic. Ó máa ní àwọn nǹkan táwọn náà máa wò pé okay, yes, school tó fẹ́ wá kà láyé America, wọ́n ti fún ẹ ní admission, ó dẹ̀ ti mú lọ sọ́dọ̀ wọn. Àwọn náà ní prerogative of power láti sọ pé àwọn máa gbà ẹ́ wọlé àbáwọn ò ní gbà ẹ́ wọlé. Ẹni tí ò bá wá fẹ́ wá wípé as a student pé okay, bóyá mo fẹ́ wá ṣe holiday lásán, let's just take that as an example, wọ́n máa wò pé kí ni link ẹ pẹ̀lú ìlú tó fẹ́ fi sílẹ̀, kí ni reason tó fi fẹ́ wá. Holiday ló fẹ́ wá ṣe o, pé okay, I want to come for a vacation. Wọ́n á fẹ́ wo attachment, especially àwọn tó bá jẹ́ youth tó ń jọmọdé. Wọ́n á wò pé tó bá wá síbí báyìí, ó ṣeé ṣe kó má fẹ́ padà based on experiences tán ti táwọn èèyàn ti ní. Wọ́n dẹ̀ ti mọ, especially àwa Nigerians, wọ́n ti mọ gbogbo agbárí tá à ń lò, so àwọn náà ti wise up. Tó bá dẹ̀ tún wá lọ sọ́dọ̀ wọn, wọ́n á ní okay, kí ni àrídájú pé o fẹ́ wá síbí? Tó bá fún wọn, o lè sọ pé okay, o ní one vacation, o níbi iṣẹ́. Wọ́n á wo account ẹ̀, èèlò ló ní l'account and all that. So àwọn nǹkan tó bá rí yẹn àti àwọn question tó ń bí ẹ́, tó bá fi answer wọn, and they want you to be honest. If you don't know, you tell them you don't know. It's not a crime. But ọ̀pọ̀lọpọ̀ nù wa, tá a bá fẹ́ wá, ẹlòmíì lè wò pé àjẹ́ sáré lọ máa rọ́wọ́ kí n ní káwọn tó wà nílùú òyìnbó bóyá kán bá mi, àbí kí n lọ yáwó kí n fi. Àwọn people yìí, wọ́n mọ bọ́n ṣe ń find out information wọn. Even ẹni tó ní family bíbá ẹ̀ tó bá fẹ́ sọ pé káwọn èèyàn wá, the fact pé èèyàn ní family kì í ṣe pé automatic. Wọ́n máa wò pé kí ni nǹkan, kí are you, ìwọ gangan, ṣó wà independent, ṣó wà responsible on your own? Àwọn tó jẹ́ tọkọ-tìyàwó gan, àbí tó jẹ́ pé ó ti marry and all that, tó lọ́mọ, tó bá fẹ́ wá bí wọ́n á ní okay, kí ni nǹkan tẹ́ fẹ́ fi sílẹ̀ tẹ́ fẹ́ fi wá síbi? Tẹ́ bá ní à mo nílé, mo ní property, pé a kàn fẹ́ wá fún vacation ni, or pé bóyá irú àwọn tó bá tó fẹ́ wá ṣèyàwó, gbogbo ẹ̀ náà máa lò. Wọ́n dẹ̀ ń wo nǹkan kan tó bá lo stamp yín pé kẹ́ wọ̀lú fún 6 months. I'm talking from experience now. Wọ́n á bi yín léèrè pé how long lẹ fẹ́ lò. Normally, nǹkan tó máa expect ni pé ó pọ̀ jù, ẹ gbọ́dọ̀ lò ju 4 weeks lọ. Tẹ́ bá máa lò ju 4 weeks lọ, despite pé wọ́n fún yín ní 6 months entry pé ẹ lè fi wà ní US, ẹ ń láti jẹ́ kán mọ̀. Ẹ̀yin ti sọ pé 4 weeks lẹ fẹ́ lò, tẹ́ bá wá débi, tẹ́ bá ní à oṣù 6 náà kúkú fún mi, tẹ́ bá lò jù bẹ́ẹ̀ yẹn lọ, ìgbà míì tẹ́ bá padà lọlé, tẹ́ bá fẹ́ padà wá, even though visa yín ṣì valid, wọ́n lè má jẹ́ kẹ́ wọlé. Tẹ́ bá wà ń bí báyìí, tó bá ní pé ẹ ní cause láti extend the 4 weeks yẹn, ẹ ń láti lọ sí USCIS, kẹ́ pè wọ́n, bóyá bí tẹ́ dé sí àbí tẹ́ bá ní guidance pé ok, kẹ́ pè wọ́n pé 4 weeks mo ní mo fẹ́ lò, but for certain reason, bóyá onítọ̀hún sick or reason beyond their control, wọn ò lè padà long time yẹn. Tẹ́ bá ti sọ fún wọn, all well and dandy. Mo ní experience tó jẹ́ pé mo ní ẹnìkan tó jẹ́ pé wọ́n ń wá onítọ̀hún gbà tó dé, bóyá àwọn Dubai àbí Turkey náà gbà wọlé. Láti Turkey, ẹni tán ti fún ní visa pé kó wọ́, tó ti dé Turkey, tán wá sọ pé tó bá ti dé Turkey, bóyá kó má lò ju bóyá ọ̀sẹ̀ 2 àbí nǹkan, nìyẹn bá bú sẹ́kùn. Ìyẹn dẹ̀ wà nù oyún, and it's not as if pé bóyá ìyẹn fẹ́ wá bímọ sí bíbá, but circumstances pé okay o, doctor's advice pé kó lọ rest and all that. So ìgbà tí wọ́n wọ bíbá ẹ̀, à ń láti take wọn through that process. We call the USCIS, I apply fún extension because onítọ̀hún ti wà, àyà onítọ̀hún ti ń já pé ah, Báwo lòun ṣe fẹ́ ṣe and opportunity pé kóun fi relax, then pé kóun fi ṣe one of two things kóun tó padà lọ. Ìgbà tá a apply, tí wọ́n ní pé tẹ bá ti apply, tí ẹ ti gba fọ́ọ̀mù yẹn, tẹ ti apply, tán dẹ̀ ti gba fọ́ọ̀mù yẹn tó ti dé USCIS, kò sí nǹkan kan wọn ò lè gbé yín. But tẹ́ ẹ bá apply, tẹ lọ sọ pé à ẹ torí pé oṣù 6 náà lù fún mi lórí passport mi, mo lè stay longer than that, ó lè deter yín nígbà míì tẹ́ bá fẹ́ wá, pé ẹ kàn máa wò pé, ah, mo sì ní visa mi sì valid, wọn jẹ́ kí n wọlé, because ohun téèyàn bá sọ òun ni àwọn tó wà ń bẹ̀, àwọn immigration náà máa ń tẹ̀lé. So ìgbà tó ní tọ̀hún tó ti di àwọn even family tí ẹ̀ ń sọ pé àkó máa padà lọ, mo ní rárá, ẹ má jẹ́ kán padà lọ, ẹ jẹ́ kó dúró. Tán bá dúró, kíní fọ́ọ̀mù tá a ṣe yìí, àti gba lọ́ọ̀yà àti submit fọ́ọ̀mù yẹn. So àwọn ti receive form, wọ́n dẹ̀ ti acknowledge fún wa pé wọ́n ti receive form yẹn. Ẹni kí ló ṣẹlẹ̀? Wọ́n fún onítọ̀hún yẹn ní one year extra láti stay. Ibi tí ọ̀rọ̀ Amẹ́ríkà, ibi tí ọ̀rọ̀ tí wọ́n ṣe, tẹ́ bá ti sọ̀rọ̀ lẹ́yìn ò bá mọ̀, once you ask, wọ́n máa put yàn through. But pé àìbéèrè yẹn fẹ́ máa play on their intelligence yẹn, ignorance is not an excuse in law. So òun ni. Then there are different visa, òun náà ti gbé sí different passport. Passport mẹ́ta ni, ìkan ní, then ó kù méjì. Eléyìí àwọn diplomat ló ń lò. Ẹni tó bí ẹni tó dẹ̀ kọlù olórí ẹbí ṣe sọ, tẹ́ ẹ bá máa lo as a diplomat lọ sí fi travel, ẹ mú bí mo ṣe jẹ́ Nigerian nsìn, tí n bá tún fẹ́ lo, tí n bá ṣiṣẹ́ pẹ̀lú ìjọba, mo ní láti renounce pé I'm a Nigerian. You cannot take wọn nígbà pé ẹ torí pé ó jẹ́ ọmọ Nàìjíríà, wọn á ní ṣo ready láti forgo pé you are a Nigerian. Tó bá anywhere tó bá fẹ́ lọ, you have to be claiming that you are a US citizen. Tó bá bá wọn ṣiṣẹ́ tán o lè tún wá revert padà, but as long as you are working with the government, you cannot operate as a two dual citizenship.
So ẹni tó bá ní green card ò lè ṣiṣẹ́ pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì lọ́dọ̀ yín?
Ẹ ṣe mọ̀, ó ní àwọn bóyá pẹ̀lú agency iṣẹ́ kan wà tó jẹ́ pé fáwọn citizen ni ìjọba. You have to be a citizen, you have to. Wọ́n ti máa, tẹ́ bá lọ sí website, wọ́n pe website ní USA job, tẹ́ bá ti click on it, wọ́n ti máa fi gbogbo àwọn kinní yẹn síbẹ̀. Tó bá jẹ́ US citizen, ẹ ti republic, tó bá jẹ́ veteran, gbogbo ẹ̀ náà ti state síbẹ̀. So gbogbo nǹkan téèyàn bá qualify fún, òun ló máa ṣe. Ó dẹ̀ ní tẹ́ bá fẹ́ bájọba ṣiṣẹ́ ní US, ó ní wọ́n ṣe ń ṣe.
Card mọ́ náà ń lò.
Ah, láíláí.
Ṣé Kàrímọ́ lè lò lóru pálí?
Láíláí. Láí. Kì í ṣe pé just like that, kì í ṣe pé anybody ló ń gba military. You have to be maybe your military assignment.
Bó ṣe rí, bó ṣe rí.
Yes, sir.
Ẹ kí n support ọ̀rọ̀ yín bẹ́ẹ̀.
Yes, sir.
Bọ́dà láti mo ti wá sórí platform yín rí, mo ti sọ̀rọ̀ passport tó lè wà lọ́wọ́ Karimo. Karimo, she's just ex national guide. Fún ọ ní àwọn benefit kan tó yẹ pé a lè lọ school, a lè ṣe gbá, bá fẹ́ ṣe masters ni, ó fẹ́ ṣe PhD ni, whatever kíní tó fẹ́ ṣe, opportunity yẹn ló lò. Èmi ò wá mọ̀ bóyá nọ́ọ̀sì ni o, bóyá CNA ni o, mi ò, I don't know about that, because èmi ò rò pé Kàrímọ́ yẹn, tó bá yẹ pé nọ́ọ̀sì ni, kò ní máa wùwà tó ń wù yẹn. Ṣé ó ti yé yín báyìí?
Àti pé tó bá fẹ́ wọ, sorry, àti pé tó bá fẹ́ join as a military, ó ní age tó gbúdọ̀ wà.
No, ó tiẹ̀ máa wọ èjì yẹn, ó máa ní èjì yẹn gbà yẹn, because tó bá ti wọ 35, tó bá ti wọ 35, ó lè ṣe military lamẹ́ríkà.
Kó tó Exactly. So as at that time, ó possible bóyá pé bóyá ó apply kó máa claim yẹn. I mean, I don't know how far, bóyá ó ṣiṣẹ́ ní military àbí kò ṣiṣẹ́ ní military. But like what you have.
Pàápàá, I'm not sure I'm not sure of that.
So Yes, sir.
Ẹ jẹ́ hold on, ẹ hold on. Ẹ hold on.
Ọlá, I should put it where?
Hello.
Take one more.
Ẹ kú iṣẹ́, ẹ kú ètò gbogbo lé o. Ẹ tí ẹ jẹ́ ká fi síbi ìṣáná gan kí èso oògùn nísìnyí tó even common Common man no war na. Èèyàn tó jẹ́ military, ṣé kò kàn tiẹ̀ wá ní ọjọ́ kan wọ́n kàn ń fẹ́ ẹ̀kọ́ tọ́nà fún wa ní ẹ̀gbọ́n yẹn ti sọ̀rọ̀ tán. Program yẹn ó ti parí ẹ̀, impersonation ní gbogbo nǹkan tó kù tó ń ṣe. Ọjọ́ tọ́lọ́run bá dẹ̀ sọ pé òun bá máa dé báyìí, ẹ̀sìn àgbáyé ni ẹ máa bẹ́tò.
Ọ̀yà.
So like bẹ́gbọ́n yẹn náà ṣe sọ, ó lè ti ṣe program tó bá yẹ pé ó ṣe o, tó bá yẹ pé ó ṣe, ó lè ti parí program 4 years pé contract ni. Ẹ bá dẹ̀ ti lo contract yẹn tán, ẹ fi wọ́n.